Sílé iṣẹ́ wa Gbankanbi TV. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV station. Ẹ jẹ́ ká fetí sílẹ̀ fún ìròyìn mìíràn tá a tún mú wá fún yín lónìí. Mo ti kúrò nínú ẹgbẹ́ PDP lọ sí APC, àmọ́ èmi sì ní igbákejì Ṣèyí Mákindè, Ọláníyan ló sọ bẹ́ẹ̀. Ṣáájú a ti mú ìròyìn wá fún yín pé igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Rafiu Ọláníyan ti kéde pé òun ti kọ̀wé fipò sílẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP), tí òun sì ti kó ẹ̀kọ́ òun tó ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) lọ. Ọláníyan kéde ìpinnu rẹ̀ yìí nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní ìlú Ìbàdàn ní ọjọ́ Àìkú, ọjọ́ 5 oṣù kẹfà ọdún 2022, ní bí ó tilẹ̀ jẹ́ pé òun ti fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀, òun sì ní igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ní ìwé òfin Nàìjíríà kò fi ibì kankan là kalẹ̀ wí pé gómìnà àti igbákejì rẹ̀ kò lè sí nínú ẹgbẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀, fún ìdí èyí òun sì tẹ̀síwájú gẹ́gẹ́ bí igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó fi kún un pé ìpinnu òun láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP kì í ṣe ohun tí òun nìkan kan dá ṣe. Ó ní gbogbo àwọn alátìlẹyìn òun káàkiri ìjọba ìbílẹ̀ 27 tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n pinnu pé kí àwọn máa lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Mo fẹ́ẹ́ sọ fún yín wípé mo ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC láti àsìkò yìí lọ nítorí gbogbo ìgbà ni ẹ̀ ń béèrè lọ́wọ́ mi pé kín ni mo fẹ́ẹ́ ṣe. Bí ó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ òṣèlú ló ń pè mí pé kí n wàá darapọ̀ mọ́ wọn, kódà àwọn kan tilẹ̀ ní àwọn yóò gbà mí láàyè láti díje dupò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ wọn. Ọláníyan fi kún un pé kì í ṣe wí pé òun wá ipò ní dandan, nítorí náà ni òun kò ṣe gbà láti lọ sínú àwọn ẹgbẹ́ òṣèlú bẹ́ẹ̀. Ìkéde Ọláníyan yìí ti fi òpin sí gbogbo àwọn àhesọ ọ̀rọ̀ tó ti lọ fún ọjọ́ pípẹ́ wí pé kò sí àjọṣepọ̀ tó dán mọ́rán láàrin Gómìnà Ṣèyí Mákindè àti igbákejì rẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé àwọn méjèèjì kò fi ìgbà kankan sọ síta pé ìfàǹfà wáyé láàrin àwọn, ọ̀pọ̀lọpọ̀ ètò ìlú ní igbákejì gómìnà kì í bá wọn pín sí. Ìròyìn náà kò jù báyìí lọ nínú iléeṣẹ́ wa Gbankanbi TV station. Ẹ má ṣe gbàgbé láti subscribe sí iléeṣẹ́ wa Gbankanbi TV station láti gbọ́ àwọn ìròyìn míì tó yọrantí níbẹ̀. Ẹ ṣé púpọ̀, Ọlọ́run yóò máa bùkún yín. Ó dàbọ̀.